Jáde bá a ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí kọ́ lọ. Ọbẹ̀ dìlú wọn, àwọn kọ́lé sínú gbó yìí, inú gbó yìí. Ẹ bòrò ni ẹ àbí?
Eh, Bororo ni mana.
Bòròró ni mànà.
Eh, Bororo ni mana.
Ọtún ṣe bòròró ni mànà. Tó bá bá a rí onídàá, ọtún ṣe bòròró ni mànà. Mọ̀ ń bọ̀ tó ń ṣe bòròró ni mànà. Dùkìní yẹn rẹ̀.
Ẹ̀gún ni ó máa kọ́ yín lára o.
Wá mi ju wèrè tó gbélẹ̀.
Ó ti dà, ó ti dà.
Bòròró ni ẹ.
Bororo ni mana.
Bòròró Mali ni ẹ àbí ti Nàìjíríà?
Èmi kò sí Yorùbá.
Ọ sí Yorùbá.
Bá Yorùbá.
Bá Yorùbá.
Eh, bá Yorùbá.
Ẹ ti wà nú gbó yìí, ẹ ti wà nú gbó yìí sí ó tó. How many sọgbọ́ wa ẹ ti wà nú.
Mo máa mú kí wa lẹ́ẹ̀kan sí i, mo kí wa kú dédé àsìkò yìí, mo sì kú wa pé a kú gbójú ọjọ́ ti rí. Ọ̀rọ̀ tó lọ lẹ́tún wò yìí o. This is an update lórí fídíò tí mo gbé wọlé ní ọ̀sán, tí mo sọ pé báwo ni wọ́n máa release àwọn tí wọ́n gbé àbí wọ́n ní release wọn. Mo ti gba 1,000,001 messages, àwọn tó ń pè mí pè mí, despite the fact pé mo sọ pé k'anybody má pè mí, ẹ kàn message mi ni màá fún yín ní message. Ṣé wàá rògbòn yín tẹ̀ message mi látàárọ̀, mi ò dá yín lóhùn torí pé mi ì tí gbọ́ update. Àbí ṣé ẹ fẹ́ máa gbọ́ irọ́ nínú BGI TV ni? Ṣé ká máa fún yín nírọ́? Nígbà tí mo tó gbọ́ update, tí mo dẹ̀ tó rí release video ni mo tó wá wọlé, torí tí yín gan mo ṣe wọlé lálẹ́ pé kí n wá sọ. Now, nígbà tí wọ́n dúró títí tí wọn ò rí àwọn Fúlàní yẹn, Ìgbòho kan lugbó, ó lọ sí. Ṣé ní gbogbo àtàbà ń dá òtún Ìgbòho ee, ó mà ṣe o. Ẹ jẹ́ kó yé wa wípé Ìgbòho tẹ̀ rí yẹn, Ìgbòho mọ tó ń ṣe, ó dẹ̀ ready o. Fídíò tẹ̀ ń wò yìí sà, fídíò tẹ̀ ń wò yìí mà, Old Ọ̀yọ́ Park lẹ̀ ń wò yìí. Ibi tá a gbọ́ tí Governor Mákindé sọ pé ibẹ̀ làwọn ọmọ wa tí wọ́n kó, pé ní Old Ọ̀yọ́ Park yẹn náà kó wọn gbà, wọ́n sì wà láàrin Ọ̀yọ́. Old Ọ̀yọ́ Park yẹn lẹ́ni tí Ìgbòho wà yìí. Gẹ́gẹ́ bí ìlérí ẹ̀ wípé kí wọ́n sọ fún àwọn tí wọ́n wà ní bọ́ nípa àwọn bọ̀. Ìgbòho gbéra o. Nígbà tó retí tí 2 hours pé Ìgbòho gbéra, ó lọ síbẹ̀, ó ti débẹ̀. Máa play fídíò yẹn fún wa, but unfortunately, ìròyìn kàn bá gbogbo ìjọba, ó kàn bá commissioner of police lọ́yọ̀ọ́, ó kàn bá gbogbo àwọn lọ́balọ́ba pé Ìgbòho ti kọ́ lugbó o. Wọ́n pè Ìgbòho padà lẹ́sẹ̀kẹsẹ̀. Commissioner of police pè àwọn lọ́balọ́ba, pè Ìgbòho, ṣe sùúrù, má ṣe kankan bí tó wà yẹn o, ṣe sùúrù, a wà lórí ẹ̀, fún wa lẹ́nìí sọ́la, a wà lórí ẹ̀. Ibi tá rí Ìgbòho yẹn, ṣe rí kinní kan ni mo ti rí lára Ìgbòho sìn. Ìgbòho ti di law abiding citizen. Seriously, Ìgbòho ti ready láti di law abiding citizen. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn kan pé Ìgbòho tó ti wà lẹ́gùn, tó ti wà ní ẹ̀gùn, tó ti dé inú igbó yẹn, ọba kan wà pé Ìgbòho á gbọ́ tẹ́lẹ̀, kò ní gbọ́ o. Bọ́ Yorùbá sọ pé ẹni tó yà bá sọ pé kí la ṣe, ẹni bá ní kí la ṣe náà la máa ń ṣe hàn. Now, Ìgbòho ń pariwo látijọ́ yìí pé ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n wọnú igbó yẹn lọ bá àwọn Fúlàní yẹn. Ibi tẹ́ ẹ ní tá à ń ṣó yẹn sà, inú Old Ọ̀yọ́ Park tí wọ́n jí àwọn ọmọ wa gbé sí àtàwọn tíṣà wọn lẹ́rú yẹn, yàtọ̀ fún àwọn èèyàn kan gbé ní Ìgbòho, tí Ìgbòho torí ẹ̀ sọ̀rọ̀ tá à ń fi hàn wá láàárọ̀ yìí, lọ́sàn-án yìí. Ibẹ̀ náà ni wọ́n bá wọn yẹn náà gbà. Ibẹ̀ lẹ́ni tí Ìgbòho ti kán dé yẹn, ó ti wọnú bẹ̀ already. Pẹ̀lẹ́ni tó park yẹn, kódò ti rí náà bòròrò tó wà ń bẹ̀, ẹ̀rí tó ti kọ́lé jọ síbẹ̀. But instruction wá, má lọ o, àti ìfún ẹ̀ láyé. Àwọn kọmíṣánná bẹ̀, àwọn bá bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì nígbàgbọ́ pé Ìgbòho ń parọ́, ṣebí Ìgbòho rèé. Ibi tó dé yẹn, Wà nìyẹn. Kí ló dé táwọn Fúlàní yóò jáde kán wá bàjá? Kí ló dé tán jáde kán wá bàjá? Tó bá jọ lẹ́ni, tó bá jẹ́ Fẹ́mi Wúgẹ́ẹ̀tì ni, tó bá jẹ́ kò lágbára, ó ti wà lójú oró, ti wà lójú ìjà. Bọ̀ṣẹ́ rí téèyàn bá jọmọ rí, tágbàlagbà bá bá sọ̀rọ̀, ó ṣe báyìí fún wọn. Update ni mo fún gbogbo àwa tá à ń bi mí léèrè ọ̀rọ̀ ṣọ́ ti wá dá ọmọ yẹn padà. Wọ́n dá wọn padà, ṣùgbọ́n Ìgbòho lọ, ó fẹ́ lọ kán lù wọ́n bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe promise, but wọ́n pè padà pé ṣe sùúrù bẹ́ẹ̀ tó pẹ̀lú ẹ̀ náà, ó lo opportunity yẹn láti wo situation of things on ground. Kásá sọ pé èèyàn lọ ṣe feasibility studies, ó ti wo gbogbo ká má sọ̀rọ̀ tó kù mọ́ lórí social media. Lẹ́yìn yẹn, Mr Wisdom wá jáde, ó wá ṣàlàyé gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ látòkè délẹ̀, wa update wa. Ó dẹ̀ promise pé bọ́rọ̀ ìbá ṣe ń lọ o, òun ò ní fi etí, òun ò ní jẹ́ kí etí wá di sí i. Mr Wisdom, mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi, bó ṣe jẹ́ kí tí wá di, bó ṣe jẹ́ ká máa rí information pè fáwọn èèyàn wa, torí pé Mr Wisdom wà pẹ̀lú ẹ̀. Mi ní fẹ́ gbà wá lákòókò púpọ̀ jù. Ẹ kọ́kọ́ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀. Ibi tá ẹ̀ ń wò yẹn ni Old Ọ̀yọ́ Park. Ibẹ̀ dẹ̀ ni wọ́n gbá àwọn ọmọ yẹn ságbà, inú igbó yẹn ni wọ́n gbá àwọn ọmọ yẹn sí. Old Ọ̀yọ́ Park lẹ̀ ń wò yẹn. Mo rí kàńbì kan, mi ìdáwà mọ́ mi mọ́ right up yẹn mọ́, tí ń bá rí bóyá Monday màá wá kà fún wa. Àwọn ará Ọ̀yọ́ tí ń demand pé tí wọ́n bá gba Old Ọ̀yọ́ Park yẹn padà, kí ìjọba gbà wọ́n láàyè kí bẹ̀ yẹn di tàwọn àwọn ará Ọ̀yọ́, bóyá wọ́n lè padà sílé wọn tán ti kúrò látijọ́ ìtẹ́lẹ̀. Mo rí kàńbì kan, mi wá mọ ibi tí mo ti rí kà wọ́n. So mo fẹ́ fi wálẹ̀ lọ, jẹ́ ká kọ́ sáré wo kí ló ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho lọ sí Old Ọ̀yọ́ Park. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ń bọ̀.
Hello, hello. Wọ́n wà lọ́sẹ̀ o, wọ́n ti jẹ́ lórí lọ́ba àti kọ́tọ̀ rájọ́ wájú àwa bínú. Bàbá ló fẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n fẹ́ béèrè kẹ́kẹ́ lọ́wọ́ wọn ni. Jáde bá a ti ń bọ̀ sọ̀rọ̀ yìí kọ̀ lọ bá wọn. Àwọn ìlànà tó lè kọ́ sí ìgbà tó wà lọ́sọ̀. Ọmọ pariwo, ọmọ pariwo, wọ́n wà lọ́sẹ̀.
Inú igbó yìí nísìn, inú reserve wa yìí nísìn, àwọn bàbá wa ń dáko gbogbo bí tẹ́lẹ̀ ni o. Àwọn Fúlàní wọ́n lé wọn bẹ̀, wọ́n lé wọn gbogbo bí wọ́n ń sin màálù. Màálù ló ń lọ rẹ́rẹ́rẹ́ inú igbó reserve ń bíbà. Ẹ wo màálù ṣe lọ rẹ́rẹ́ ń bíbà. Wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀, wọ́n gbàbẹ̀, wọ́n sọbẹ̀ dìlú wọn. Àwọn kọ́lé sínú igbó yìí, inú igbó yìí. Ẹ kí lorúkọ tiẹ̀? Wá ń bí, wá ń bí báyìí. Ọ̀gbọ́n Yorùbá kò sí Yorùbá. Bòròró ni ẹ àbí?
Eh, Bororo ni mana.
Bòròró ni mana.
Eh, Bororo ni mana.
Wọ́n tún ṣe bòròró ni mana. Wọ́n tún bá bá rí onídà, wọ́n tún ṣe bòròró ni mana. Mọ̀ ń bọ̀ tó ń ṣe bòròró ni mana. Dúkìní yẹn rẹ̀.
Ẹ̀gún ni ó máa kọ́ yín lára o.
Wá ń bí ju wèrè tó gbélẹ̀.
Ó ti dà, ó ti dà. Ìlú wà lórí ẹ̀.
Bòròró ni ẹ.
Bororo ni mana.
Bòròró Mali ni ẹ àbí ti Nàìjíríà?
Èmi kò sí Yorùbá.
Ọ sí Yorùbá.
Bá Yorùbá.
Bá Yorùbá.
Eh, bá Yorùbá.
Ẹ ti wà nú gbó yìí, ẹ ti wà nú gbó yìí sí ó tó ọdún mélòó?
Ba ni bá na ji Yorùbá.
Ta ló gbọ́ Haúsá?
Bá ji Yorùbá.
Jẹ́ ká.
How many sọgbọ́ wa? Ẹ ti wà nú gbó yìí nísìn ó tó ọdún mélòó?
Kò sí.
Ẹ farabalẹ̀, mọ́ gbọ̀n, farabalẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ sí ọ. Ẹ ti wà nínú gbó yìí nísìn ó tó.
To èmi bá Yorùbá. Kuma sai ma bá Hausa.
Wọ́.
Kuma sí bá Hausa. Kana jí Hausa?
Ó gbọ́ Haúsá.
To ni bá na ji Yorùbá.
Ó lóun gbọ́ Haúsá.
Kana jí Hausa?
Eh, ina jí.
Kana jí?
Eh.
Olóhùn gba Hausa.
Ẹbí wọ́n gbọ́ Haúsá tátàtà.
Ina sunanka? Eh?
Mama.
Mama.
Eh.
Mama.
Muhammad.
Mo iná suna.
Wọ́n tẹ̀ fẹ́ mọ iye ọdún tán ti wà níbi tán ti lé àwọn bàbá kó bí wa. Ok, má worry, ọmọ àbá ní má worry.
Ọjọ́ ń bọ̀ lólu wa.
Àbá ní ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná. Kí ni date ní? Ní òní ní 19 àbí? Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà. Nígbà bá wà àwọn yẹn jáde tán, gbogbo yín la máa lékun nùgbò yìí. Ẹ wo bá ti pọ̀, ẹ wo màálù wọn. Gbogbo nugbó yìí la máa flush. Bàbá ti rescue àwọn ọmọ yẹn tán, gbogbo nugbó yìí la máa flush. A gbọ́dọ̀ rí inú ìsáàfù yìí, a gbọ́dọ̀ rẹ nìkan. Ẹ̀ǹkan tó bá fẹ́ gbé ọmọ wa gbé nù lù ní. Bàbá ti rescue àwọn ọmọ yẹn tán. Ẹ wo gbogbo orí yẹn wò, ẹ wo bẹ́ẹ̀.
Àtọ̀tún àtòsì, àtọ̀tún àtòsì.
Gbogbo bí kò tó kó mi.
Àtọ̀tún àtòsì ni.
Ìgbẹ́ máa tí wọ́n mẹ́rin wọ̀. Wọ́n lè rí bò wá àtàkà àwọn Fúlàní nínú ìlú so ní ó sọ fún òyìnbó.
Aliyu, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀ padà. Òróró kan, òróró ẹyọ kan tó rà ní fẹsẹ̀ sùn ẹni bó ṣe ó irọ́ lọ̀gbẹ́ ní ẹ pa kó òun ò gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá o, ó parọ́ ló gbọ́ Yorùbá dáadáa, ó dẹmọ ni. Síbẹ̀ ní Ìgbòho ti padà kọ́ yẹn wọlé pé ṣé kó ṣe sùúrù. Àwọn ọ̀tá, mo mọ̀ pé àwọn ọ̀tá Ìgbòho kan á sọ pé ọ̀lẹ́ ní ẹ ó ṣe wọnú gbé lọ bá wọn èèyàn dé. Ẹ wo level bí tó ti dé yẹn, kò rẹ̀ ní ìjà ló dé level yẹn. Àwọn tó ń pè Ìgbòho lọ́lẹ̀, let them come to that side, kọ́ wá, kọ́ máa bọ̀, kọ́ wá dé level yẹn náà. Àti wèrè tó ń pè àmàlà freedom fighter, ẹjọ́ máa bọ̀ kó wá dé level tí Ìgbòho dé yẹn, tó bá máa padà wálé láyọ̀ àtàlàfíà. Mo gbà o, mo gbà pé mo gbé fún ẹ Ìgbòho, mo gbé fún ẹ, mo tún gbé fún ẹ lẹ́ẹ̀kan sí i. Báwọn Air Force ṣe máa ń kíra wọn, àwọn Navy ṣe máa ń kíra wọn ni níta ẹ̀kan ṣe báyìí bí tàwọn àmì àwọn ṣe báyìí. Mo gbé fún ẹ Ìgbòho, wàláì, ọ̀gá náà ń pè ní master. Mo gbà lẹ́ni pé ò gbọ́, ò kárí. Wọ́n ní Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa láò sí bàbá bíi tàtijọ́. Kíní yẹn sì kú bẹ́ẹ̀ lọ́wọ́ Ìgbòho, ó sì kú. Téèyàn fi confidence dé ibi tó dé, ibi tó dé yẹn, ibi tí Ìgbòho dé yẹn, ah, ojú ọfà lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Àwọn ọdẹ yẹn gan, mi rò wọ́n débẹ̀ tán ti pánu wọn, tán ti lé wọn padà. Ẹ omi tó dé yẹn, ó ti dé settlement wọn tán. Ẹ wo àwọn ilé táwọn wò níbi bí má bá mi ṣọ́ àwọn fídíò. Ẹ wo àwọn ilé táwọn wò lókè yẹn, ibi settlement wọn ọmọ nìyẹn, táwọn Fúlàní yẹn wà gangan nìyẹn. Ẹ rí wọn lọ́ọ̀kan kó gbàgbọ́ láyè kó yá wọn bẹ̀rẹ̀, ó parí iṣẹ́ lẹ́ẹ̀kan náà. Wọ́n mọ̀ pé ròyìn àti kàn bá wọn bẹ̀ báyìí lẹ́ni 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 pé ẹ gbọ́, Ìgbòho ti wà lẹ́nu lóró. Bóyá wọ́n máa tún relocate àwọn ọmọ wa tán kó sìn àtàwọn tíṣà nísìn. Commissioner of police ló ti wà lórí ẹ̀. Commissioner of police Ọ̀yọ́, wọ́n pè Ìgbòho padà ní pé no, ṣe sùúrù, torí ọmọ tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọmọ tó máa ojú ẹ̀jẹ̀ tí Ìgbòho ń gbé lọ yẹn, tó bá fojú ẹ̀jẹ̀ rẹ wọn bẹ́ẹ̀, wọ́n mọ tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ rí, ó kàn yà mí lẹ́nu pé Yorùbá tó wá dùn mí nípa àwọn tó tako Ìgbòho jù, Yorùbá ni wọ́n, bíi tèmi tá a jọ ń ṣèdè kan náà, tí Ìgbòho ń torí ẹ̀fẹ̀ kú. Àwọn ọmọ náà tún tako, àwọn náà tún tako. Wọ́n ti ní kó padà ó láti wò yẹn. Inú mi dẹ̀ dùn Pé Ọlọ́run tiẹ̀ jẹ́ kó débẹ̀ kó tó pè padà, torí tó bá jẹ́ kó débẹ̀, àwọn ọ̀tẹ́ a sọ pé a sọ fún yín pé jẹnu ní àwọn Fúlàní yẹn ti dí ẹ̀, kò ṣe nǹkan kan sí ló wá parọ́ pé wọ́n pè ń padà. Ó ti débi tó yẹ ẹwẹ́ wo bí dé. Kódà gan, Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Mr Wisdom. Màmá fi yẹn ṣe lọ, mo kàn sáré wá fún wa ní update ni. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ bọ́rọ̀ sí gbogbo ẹ̀ ṣe jẹ́ so far. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Mr Wisdom. Ẹ wá ṣe kinní kan fún mi, ẹ bá mi share fídíò yìí sáwọn èèyàn kan lè mọ update èyí tí Ìgbòho ṣe yìí. Governor Mákindé, eléyìí yẹ kó lè yé yín wípé lódodo lódodo lọmọkùnrin lè ṣe. Eléyìí yẹ kó yé yín pé lódodo lódodo, tẹ́ ẹ bá fún Ìgbòho láyè, Ìgbòho á gba àwọn teachers àtàwọn students yẹn bá wa láyọ̀ àtàlàfíà. Àwọn tó ní sophisticated weapon náà ní wọ́n ní kí tẹ́tí wọn lọ sophisticated weapon ti pa wọ́n kán tó débi tó dé yẹn. Àbẹ́yìn rẹ́ anybody tó gbàgbẹ́ yẹn kọjá mọ́ ẹ́? Kí ló dé tí wọn nígbà kan gbọ́ pé Ìgbòho ń bọ̀, ó yẹ kó ti dẹ pápẹ́lẹ̀ fún náà, kí sophisticated weapon yẹn kó ti já wọn kélekèle? Tó bá sọ pé èèyàn kan ọ̀gá master ló jẹ́ bẹ́ẹ̀ o, ẹ gbà fọ́gà o. Ẹ̀yin tẹ́ bínú, ẹ̀yin OPC, ṣe ti ríran wò. Mi ò instigate ọ̀tẹ̀ o, but gbogbo fídíò tẹ́ ṣe là ń rí. Inú mi dẹ̀ dùn pé kò kúkú dá yín lóhùn, èsì rẹ̀ rí. Action speaks louder than voice lòyìnbó sọ. Ẹ look at action. Scene of the crime lòun lọ straight. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Mr Wisdom kí n máa fi yẹn ṣe lọ láyọ̀.
Ẹ dákun, kí ní ṣẹlẹ̀ nílùú Ìgbòho? Kí ló dé tí gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ tí wọn ò lè sùn lásùn forí léṣù ká mọ́? Kí ló dé tí ọmọ ẹlẹ́ran wá ń jẹ gungun? Kí ló dé tọmọ aláṣọ ń wèkísà? Kí ló dé tó lóko ò lè rókó? Kí ló dé tó lóde ò lè rodò? Kí ló dé tọmọdé ò lè sunkún ọmú? Kí ló dé táyà ò lè béèrè oorun lọ́wọ́ ọkọ? Kí ló dé tọmọ onílùú ń sá kíjokíjo nínú ìlú wọn? Orí èyí ni mo fẹ́ láǹfààní, ni mo fẹ́ ṣàlàyé, ni mo sì fẹ́ nà níbẹ̀ kí n ṣàlàyé fún gbogbo àwọn èèyàn, nítorí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ láyé tá a wà lónìí, gbogbo ojú là mú tó mọ́ wàá jẹ́ kétí gbogbo ayé ó di sí ohun tó bá ṣẹlẹ̀ lágbègbè rẹ, nítorí láǹfààní bá a ṣe fi fọ́nrán síta lóníkàlùkù ń pariwo. It's not everything you put on media. Orí ọ̀sáwò ìwòrìwò ohun bá a bá jọ láǹfààní àtijọ́ ọmọ ọmọ ohun tó ń ṣẹlẹ̀, bọ́ bá dọ̀la, gbogbo ayé ó jọ mọ̀ wípé ńgbà tí kinní yìí ń ṣẹlẹ̀, ayé pariwo, ayé ti dáyé social media. Lọ́jọ́ tí o ní eṣinṣin bá jẹ légbò, ayé ò ní mọ̀. Lọ́jọ́ tí elégbò bá pe ṣinṣin wá ní ẹwu ọ̀bùn. Tá a bá láǹfààní láti mọ fi hàn aráyé, ayé ò ní mọ̀ ohun tó ṣẹlẹ̀. Níjọ́ táwọn Fúlàní ń bá competition bí wọ́n pariwo síta, ayé ò tún ní wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà wọn. Òun ló jẹ́ aláǹfààní láti gbé sórí agbágbé. Kí ló ṣẹlẹ̀ nílùú Ìgbòho? Kí n sáré ṣàǹfà ṣàlàyé fún wa ní pápápá bí awọ bàbá ọ̀sọ̀nà, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọ́n wò pé ṣé old video ni, ṣé new video ni, kó o lè mọ̀. Inú hòtẹ́ẹ̀lì ni mo sáré wá, ni mo láǹfààní láti wá fún wa ní update gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílùú Ìgbòho, ibi tọ́rọ̀ dé dúró àti ibi tá à ń bọ̀rọ̀ lọ. Ìlú Ìgbòho jẹ́ ìlú kan tó kó ọmọdé tó kágbà mọ́ra. Tá a bá ń kà láti Ìgbẹ́tì, Ìsẹ́yìn, tí tó fi délùú Ìgbòho níbí yìí, à ń pèlú kan ní Gbópẹ̀. Ká tó wọnú Ìgbòho, àwọn tó bá súnmọ́ agbègbè yóò ti mọ̀. À ń pèlú kan ní Bọ́ní. Àwọn ìlú wọ̀nyí wọ́n fara pẹ́ Ìgbòho. Ó wá rí tá a bá kò nígbẹ́tì tá a ń bọ̀ lọ́nà Ìgbòho, igbó rìsáàfù kan bẹ́ẹ̀, ibẹ̀ ti di gbó àìwọ̀. Àwọn Fúlàní tí ń bẹ láti Ìsẹ́yìn dé Ìgbòho, wọ́n lé ní 7,000, nítorí igbó rìsáàfù pọ̀ ńbẹ̀. Òun ni Old Ọ̀yọ́ National Park. Ilẹ̀ tó wà ń bẹ̀ lọ jáde sí Niger Republic. Àwọn ilẹ̀ tó wà ń bẹ̀ bẹ̀ lọ jáde sọ́nà Kútọ́nù. Àmọ́ Fúlàní tí ń gbé ní Òkè Ògùn àbí ká ní Ìgbòho, ó ti lé ní àìmọye ọdún kó tó di pé wọ́n bírú wa sáyé ni, tẹ́nìkan kò gbọ́ nǹkan kan.
Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láti bí oṣù mélòó kan tó jẹ́ pé gbogbo ọmọ onílùú gan ò lè sunlé mọ́, ló wá fà á la fi fẹ́ nà níbẹ̀. Bó o la ṣe wá délùú Ìgbòho ṣàdédé bìkan bí oṣù tó kọjá, àwọn ò gbọ́ nǹkan kan. Ìgbà tá a wọnú ìlú níjẹta la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n gbé obìnrin aláboyún, wọ́n gbé wọ́n láwọn gba 20 million. Wọ́n fún wọn ní 20 million èyí wọ́n tó pọ̀ nítorí oko ni wọ́n máa ń dá nígbòho, ni wọ́n fi máa ń kì wọ́n lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ni wọ́n fi kì wọ́n Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, àgbàdo òde, the one without worth of a corn. Orí wọ́n gbé obìnrin yìí. Nígbà tí wọ́n gbé obìnrin aláboyún yìí, wọ́n fún wọn 20 million wípé ká dòlà obìnrin aláboyún yìí. Ẹni tó yìí lọ, ẹni tó gbé 20 million yìí lọ, wọ́n pa á. Lẹ́yìn ìgbà tí wọ́n pa á tán, bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá ẹni tí ó gbowó lọ, wọ́n pa á. Obìnrin tó jẹ́ aláboyún yìí, wọ́n gbé òun àtàbúrò rẹ̀. Nígbà tí wọ́n pa aláboyún yìí, ẹni tó gbowó lọ wọ́n pa ó wá rí aláboyún. Nígbà tí wọ́n tún fi ilẹ̀ pé kó máa lọ, wọ́n tún yìn òun náà ń bọ̀ pa.
Ẹnìkan fún.
Wọ́n tún yìn òun náà ń bọ̀ pa. Àtàláboyún àtàbúrò rẹ̀, wọ́n pa wọ́n. Èèyàn kan nìkan ni wọ́n yọ̀ǹda. Ẹnìkan kan ò gbọ́ nǹkan kan, awọ́ ò mọ̀. Èyí tó wá ṣẹlẹ̀ kò pẹ́ kò pẹ́ bí ìjà àrùn yìí ní gbogbo àwọn kábíyèsí àtàwọn ọmọ ìlú wá ké gbàjarè wá sílùú Ìbàdàn láti wá ké sí olóyè Mọ́jàsọ́lá yìí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lórí ìrun wa o. Kí ló ṣẹlẹ̀? Nígbà tá a gbọ́,
Kí lórúkọ ọkùnrin ọ̀hún tí wọ́n gbéyàwó yìí?
Wọ́n pe ọkùnrin yìí ní Alikilas ní Gbópẹ̀. Gbópẹ̀ yìí, ó dàbí òun àti Ìgbòho wọ́n jọ wọnú ara wọn ni tí ò sí yàtọ̀. Wọ́n wá gbé. Nígbà tí wọ́n gbé tán, owó tí wọ́n ń béèrè fún kó tó di pé wọ́n gbé, wọ́n yin ọkọ náà níbọn lórí kó tó di pé wọ́n gbé. Wọ́n gbé lọ, wọ́n yìnbọn. Ẹ̀gbà tí wọ́n yìnbọn yìí tán, wọ́n gbé obìnrin yìí pẹ̀lú ọmọ ọdún 2 pẹ̀lú àbúrò ìyàwó kan. Àwọn mẹ́ta ni wọ́n tún kó. Àwa wò ó lọ, àwò ó bọ̀, ó dijọ́ kejì wọ́n pè. Ìgbà tí wọ́n pè, wọ́n ní kó lọ fún àwọn ní owó tó ní agbára. Láàárẹ̀ èmi àti èèlò ló rò pé wọ́n dárúkọ? Wọ́n dárúkọ 300 million. Kìí ṣe fíìmù o, 300 million. Olóyè Májàsọ́lá ò ṣe méní, kò ṣe méjì. Ó pe gbogbo ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè yìí, ó sọ fáwọn àjọ DSS. Ló fi jẹ́ pé gbogbo ìrìn àjò wa fún wọn tó ń sọ̀rọ̀, ó lọ́wọ́ òfin nínú. A competition, gbogbo kọmíṣánná tó yẹ kó gbọ́ sí ni wọ́n gbọ́ sí. Orí akọ gbogbo petition wọ́n fún wa ní àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wípé ó ṣe wá rí bẹ́ẹ̀. Àwọn ni wọ́n wá ń track nọ́mbà yìí. Ibi wọ́n ń track nọ́mbà yìí dé, wọ́n ń pè bẹ̀ ní ibùdó Aláàjì. Ibùdó Aláàjì yìí, tó bá ti ń bọ̀ láti Ìgbẹ́tì, tó ń bọ̀ lọ́nà Ìgbòho, ibẹ̀ ni àwọn Fúlàní ni wọ́n gbéra wọn jọ síbẹ̀, tẹ́nìkan kò dì wọ́n mú. Ẹ̀gbà tá a dénú ìlú là ń gbọ́ pé lákòókò kan bí oṣù 4 sẹ́yìn, àwọn Fúlàní jí ọ̀gá ọlọ́pàá kan gbé. Wọ́n pa kan, ìkejì òun sá mọ́ wọn lọ́wọ́, wọ́n gbàbọ́n wọ́ wọn. Ìkejì tó wá sá wọn lọ́wọ́ yìí, mọ́ wọn lọ́wọ́ yìí, ní láti ṣe transfer pé ìlú yóò ṣe é gbé fóun, kò ṣe é ṣiṣẹ́ fóun. Wọ́n wá gbé lọ sí agbègbè kan ní Ogun State. Ṣó o mọ̀ wípé ìkan lára àwọn tó jí gbé láàrin bí oṣù mélòó kan, ó rí níbi títí ń ṣọ̀kadà ní Ṣàgámù lógùn State? Ló fi mọ̀ pé Fúlàní lè kúrò ní Ọ̀yọ́ kó lọ ṣiṣẹ́ ní Abẹ́òkúta. Ó bá ní Ìṣàgámù níbi títí ń gun ọ̀kadà. Bóun ṣe rí báyìí, ó di láṣọ mú ni pé ìwọ tó nà mí lójú gbó níbùdó Aláàjì. Ìgbà tí wọ́n dé bùdó Aláàjì yìí, wọ́n bá ìbọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ní bùdó Aláàjì yìí. Ó wá ní igbó tí wọ́n pè ní National Park, Old Ọ̀yọ́ National Park, ibẹ̀ ti di ilé ẹ̀rù jẹ̀jẹ̀. Gbogbo àwọn tó bá jọmọ Òkè Ògùn, ìwọ́n mọ̀ jáde sọ̀rọ̀ yìí. It's not the matter of exaggeration. Wọ́n wá ń jí àwọn èèyàn gbé bíi pé wọ́n ń jẹ́ nìyẹn ọdún gbé. Àwọn èèyàn ò lè sùn lórí fòṣùká mọ́. Àwa tá a wá wà ń dálẹ̀, etí wa di a ò gbọ́ nǹkan kan. La fi wá wò wípé ogun rúgbó bọ̀, a lè ti torí wípé nǹkan kan ṣẹlẹ̀ wọ̀ sí wa ń jò ní ìkìlù wá sì parun. Ẹja lọ gbogbo òlú tí wọ́n ti ń jiyàn gbé, àwọn èèyàn ò lè dénú ìlú mọ́. Àwọn èèyàn ní lẹ́nu ìjẹta tá a wọ̀lú làwọn tó lè sùn. Ká tó wọlé lálẹ́ àná, a gba ọ̀nà Kìṣí, a lọ sọ́nà Káyòmọ́. Wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n sì ń bè owó ribiribi. Bí wọ́n bá tún fún wọn lówó ọ̀hún tán, wọ́n tún ń pa wọ́n nípakúpa bí ẹni pẹran. Nítorí ẹlòmíì wò pé olóyè Májàsọ́lá ṣe lè fún wọn ní wákàtí 2. Gbogbo àwọn ọba wa pagbára pọ̀, wọ́n pàmò pọ̀ wípé tẹ́ ẹ bá fẹ́ gbénú ìlú wa, tẹ́ ẹ fẹ́ jẹ́ kájọ máa ṣe, àwọn ọkọ àti ìyàwó àtọmọ tí wọ́n jí gbé àtàbúrò rẹ̀, kí wọ́n lọ gbé wọn wá láàrin 2 hours. Ọ̀tọ̀ ní ti aláboyún tó kú tí wọ́n pa, àbúrò tí wọ́n filẹ̀ ní kọ́dà bí wọ́n bá pa àǹtí òun, ẹ̀sìn kò ní jẹ́ káàntí òun ó lè gbé ayé mọ́, nítorí èèyàn bíi mẹ́rin márùn-ún bá sùn lójúmọ́, aláboyún tó kù dẹ̀dẹ̀. Wọ́n ní tí wọ́n bá bá wọn sùn tán, wọ́n mọ̀ ní ah, òbí ò tí ì bàjẹ́, òbí ò tí ì bàjẹ́, abẹ́rẹ́ ò tí ì bàjẹ́. Ẹ̀ sì já bẹ̀rù Ọlọ́run. Àmọ́ ẹni tó jẹ́ olórí Miyetti Allah ní agbègbè wa yìí, nígbòho tá a wà yìí, wọ́n lóun ò gba rẹ́dẹ̀rẹ́dẹ́ bẹ́ẹ̀ pé tí Sunday Igboho bá gbọ́, ṣó mọ̀ pé wọ́n gbé àbúrò tiẹ̀ náà, wọ́n pa á. Àwa wò wípé kó tó di wípé ayé ò mọ̀ ní ẹnu níjà, ká wọnú ìlú bàbá wa wá. Ohun tó bí ọ̀rọ̀ rèé, fídíò tí mo sì láǹfààní tí mo fi síta tí mo ní wọ́n sọ pé tú ẹ tí olóyè fún wọn ní wákàtí 2 wípé tí wọ́n bá gbé obìnrin tí wọ́n gbé wá àtọmọ rẹ̀, wọ́n ti ń kàn síra wọn, wọ́n ti pera wọn jọ, nítorí ìran burúkú wọ́n mọ àwọn ọmọ burúkú tó wà nínú ìran àwọn. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò ṣeé sọ lórí afẹ́fẹ́, àmọ́ wọ́n fi ń dá wa lọ́kàn wípé títí alẹ́ sàárọ̀ la àwọn provide wọn. Níbo la wá lọ lórílẹ̀‐èdè yìí? Tá a bá ní mi ò fẹ́ kú, ṣé mi ò fẹ́ kú kò ní joyè lé bàbá rẹ̀ ni? A nílùú míì, a lórírun míì. Ìgbòho mọ̀rẹ́ nílé bàbá wa, ibẹ̀ nílé ìyá wa, ibẹ̀ ni wọ́n forí wa sọlẹ̀ sí. Kí ló dé tọmọ ẹlẹ́rọ mọ̀ jẹgungun? Kí ló dé tọmọ aláṣọ mọ̀ wèkísà? Ló fi jẹ́ pé kí ló ń ṣẹlẹ̀ nílùú Ìgbòho gangan? 2 hours yìí ti pé, gbogbo àwọn kábíyèsí sì ti pè wọ́n ní àwọn ń ṣiṣẹ́ lé lórí ká fáwọn dàárọ̀ ọ̀la. Ló fi jẹ́ pé ẹja ṣe sùúrù, nítorí tá a bá mọ láǹfààní láti mọ ọmú wá báyìí, yóò padà diṣu àtàyànyàn. Kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ sí, kọmíṣánná ìpínlẹ̀ Kwara ti gbọ́ sí, gbogbo àwọn DPOs tó yẹ kó gbọ́, gbogbo wọn ni wọ́n ti gbọ́. Kìí ṣe pé à ń dọ́wọ́ wú lọ́wọ́ ara wa. Gbogbo ẹlòmíì tó sì ń sọ wípé action la fẹ́, a lè dá ṣe action kankan tá a bá fẹ́ sí òfin tòwó. Òfin làjọ ń lò. Àwọn ọlọ́pàá ń bẹ láàrin wa, àwọn intelligence officer wọ́n wà láàrin wa, orí àwọn àjọ ìró ẹkùn, gbogbo wa lájọ wà tá a jọ ń fi ọwọ́ kan àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ìkan pawọ́pọ̀ wọn mọ̀lé ńlá, irin ìrùn wọn pawọ́pọ̀ wọn máa jìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọn ṣafárá. Ẹja jọ pawọ́pọ̀ láti gbé orírun wa lárugẹ. Ó rí gbogbo ẹ̀yin kábíyèsí lọ́balọ́ba, ogun rúgbó bọ̀ o. Àwọn ọmọ yìí ń gba èkè tẹ́ bá wá ní àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí pọ́lọ́tọ́ pọ́lọ́tọ́ bí under 16, 17, 15 years, àwọn ọmọ kéékèèké. Àmọ́ títí ọ̀la sọ́túnla, bíṣu ṣe bẹ́ bọ́ọ̀bẹ ṣe kùn ún, ibi tá a bọ̀rọ̀ dé, ibi tọ́rọ̀ dé sí, gbogbo ẹ̀ lẹ́mọ̀ wò. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ.
Mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayé lọ àyùnbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Orí gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń jẹ́, ṣe mọ̀ wípé àwọn ẹni wọ́n mọ̀yàn dábùjá, wọ́n ń pe ọ̀gá ọlọ́pàá pátápátá, wọ́n ń pe ọ̀gá DSS pé Ìgbòho ti dé lẹ́nu ìjẹta sí àná sóní. Àmọ́ gbogbo wọn náà ni wọ́n mọ̀ wípé iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ Ìgbòho nìkan, iṣẹ́ àjọṣe ni. Onílùú òsì ní fẹ́ jẹ́ ó tú.
Ọ̀bí o,